Happy birthday, Alhaji Sule Alao Malaika, ọmọ Adékúnlé, ọmọ Mojíráyọ̀, aṣọdúnmọ́dún níṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù níṣàwọ̀ aṣoṣùmọ́ṣù, ẹ̀ṣọ́dún èyí ẹ̀ tún ṣe tẹ̀mí táyà tọ́mọ.
Lẹ́lẹ́ dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Màláìka yìí dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Alálà ó dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Ọba new generation yìí dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Ọmọ Tàyíndé dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Àlàó Adé dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Alóyin lòun dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Orin rẹ̀ o, ìlú rẹ̀ dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Lẹ́mọ̀nà yìí dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Ọpọlọ lórí iwájú jẹ́ kó jó ṣẹ̀kẹ̀rẹ̀. Ọba ní Fújì generation.
Sala omi máa láìka ìmọ̀kùn mi máa dìbà. Ilé kìbla òfújì. Aláwùsílẹ̀ mọ̀nà ilé máa dìbà òfújì. Ilé kìbla òfújì. CNN alábí lọ́mọ rẹ̀. Ó ní bídọ́lá ṣàṣẹ mọ́ sílẹ̀ mọ̀nà aláwọ̀. Aláwọ̀ sílẹ̀ mọ̀nà kó pẹ́ láyọ̀ màláìka alábí àtẹ̀mí. Kó kórí fún mi pàṣẹ máa bí bá ṣe tọrọ fún ẹ. Èèyàn mélòó ló lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ pàṣẹ o. Pé kórí fún pàṣẹ máa bí bá ṣe tọrọ fún mi. Aláwo Sulemanu máa ti bá o. Long life and prosperity. Wà á ṣe púpọ̀ tó láyé o. Èyí ò ní jáde mọ́ Sulemanu Aláwo. Lẹ́tọ̀ sáà. Lẹ́tọ̀ sáà. Sulemanu tó ti dé. Pasuma.
Orin ọpẹ́ ni à ń bá la ó kọ, ìlú ọpẹ́ ni ẹ bá la ó lù. Ẹni dá la ó lọ́nà kan ara ọ̀fẹ́ ń méjì tó jọpẹ́ lọ. Orin ọpẹ́ ni àbáyọ Àlàó wa. Òun ni ó kò fẹ́ ń méjì jọpẹ́.
The Faith
Alájà Àlàó Sulemana ló lónìí.
Àlùjọ alásàlátù lápò wa.
Adékúnlé Màláíkà ló lónìí o.
Àlùjọ alásàlátù lápò wa.
Ọmọ táyé ń fẹ́ ti dé o nítorí Màdìbà. Alájà tó yí bá tún mọ́ dé o nítorí Màláíkà. Ẹni tó lọ ń dá lọ́nà àrà tó fi ṣe ìṣọ́fáyé.
Ọmọ táyé ń fẹ́ ti dé o nítorí Màdìbà.
Lóde o.
Alájà tó yí bá tún ti dé o nítorí
Màdìbà ní.
Tó fi ṣe ìṣọ́fáyé.
Bismillahi káfí, bismillahi ṣáfi. Bismillahi káfí, bismillahi ṣáfi. Ìbọ́lọ́hùn làkọ́kọ́ tí má kọ̀ fóníjú. Ẹni sátọ̀dẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ di bá sí ẹran àṣà wàjálá. Báyé ti tó kò fẹ́ hun méjì ọlọ́pẹ́ ló ń fẹ́. Lẹ́ni wọ́n fi yìn fún Allah. Lẹ́ni wọ́n fi yìn fún ọba tó ṣe mí lógo. Ìmọ́lẹ̀ yìí ti tàn kó má wọ̀kún láéláé. Ọba tó dálà ó lọ́nà àrà tó fi jẹ́ ìṣọ́fà yé. Nítorí màláìka ní o, bàbá ni mọ́. 15 of February ọjọ́ ńlá. Aláwo ṣọjọ́ bí ẹ lọ́jọ́ ńlá. Àwọn bá dúpẹ́ dúpẹ́ f'Olúwa. Adúpẹ́ o ọpẹ́. Lọ́jọ́ tàbí Sùlẹ́mọ̀, ayọ̀ wálé kú lọ́jọ́ yẹn o. Ìdùnnú wá ṣubú láyọ̀. Ayé kí màmí alájárúkọ yá. Àdùkẹ́ mo jíra ayọ̀.
Iṣẹ́ yan yẹpẹrẹ lọ́mọ Rukayatu Àdùkẹ́. Mo wá bá a dúpẹ́ dúpẹ́ fọ́lùwà. Sùlẹ́mọ̀nà Àlàó wa. Bàbá Àlìmọ́, bàbá Ṣàdíyà. Owó bàbá Mubaraku, bàbá Rùṣídà. Bàbá Adéyẹmọ wọn ló wù òdúrú. Ọmọ àjífẹ́ gbéṣeré. Ọmọ wọn ló wù òdúrú. Ọmọ àjíbọ̀sìn. Ọmọ èpè ọjà. Ọmọ arígbálábúwó. Ọmọ àtẹ̀wọ́gboyè. Ọmọ àrọ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wà gboyè ní ilé òwú. Àlàó Adékúnlé. Ìwọ lọmọ ajífẹ́gbé ṣeré. Ọmọ ẹni ò láńlé òwú. Ogún ẹrú ogún ẹrú nìyẹn ní ó Àlàó Màláìka o. Wọ́n pẹ́ lẹ́yìn wò ní nǹkan. Ẹni yóò tún là ní ilé òwú. Ìyẹn lológójì ìwọ̀fà. Ẹni yóò lówó lọ́wọ́ tí yóò tálákà o. Ìyẹn lẹ́lẹ́gbẹ̀táyà. Àsọ̀kò ìjà sí ilé òwú. Kó lè bá balẹ̀. Bí kò bá bogún ẹrú, á sì bógójì ìwọ̀fà. Àbí kó bẹ̀gbẹ̀lẹ́gbẹ̀ ọmọ. Àlàó ìwọ lọmọ òdúdú, ìwọ lọmọ ọ̀dẹ̀dẹ̀, ìwọ lọmọ ògègè, ọmọ orí ìrókò alábíyamọ. Ìwọ lọmọ adéláńgbá, abẹ̀gbẹ́ yọyọ yọyọyọ. Bàbá olówó ló ń ṣọlájú. Ó kẹ́ni mẹ́fà rè mọ́ka o. Àlàó máa dìgbà o. Happy birthday to you, Àjì Sùlẹ́mọ́nà. Dékúnlé Màláìka bàbá Àlìmọ́. Owó bàbá Ṣàdíyà bàbá Mubarak. Owó bàbá Rùṣídà bàbá dé. Ẹni tọ́jọ́ bí ẹ bàbá láyé ẹnì kan yá dúpẹ́ o. Kò sí ohun méjì tọ́pẹ́ ń bí lórí àlékún. Ọpẹ́ ládàpọ̀ lọ́wọ́n bá lórí Àlàó. Àyájọ́ ò ní bá ẹ láyé o, àbí kò dúpẹ́ o, kò dúpẹ́ o. Ẹni tọ́jọ́ bí ẹ bàbá láyé ẹni kò yá dúpẹ́. Kò sí ohun méjì tọ́pẹ́ ń bí, tọ́pẹ́ ń bí, tọ́pẹ́ ń bí ìjọ́rè àlékún o. Àlàó mo bá ẹ dúpẹ́ fọlọ́run bàbá dé. Àlàó ẹ̀yà.
Kíbla kọrin kọrin.
Olórí làwà o, àwa kì í sọ ọ̀gá èèyàn kankan. Olórí làwà o.
Láti bo. Ẹjọ baálẹ̀ ni kí ló dé, kí ló fariwo nù àdúgbò, kí ló fariwo nù lù?
Àwa là ń pariwo, ayọ̀ ni.
Ẹ ti yọ ṣubú báyìí o.
Kí ló dé? Èní ni à ń celebrate ọjọ́ bíi King Dr. Sule Alao Malaika Aláyélúwà Kíbla wa.
Shut up. Tún tẹ̀sẹ̀ yìí láì jẹ́ pé invite baálẹ̀ you ẹ̀bẹ̀dì and 39 ẹ jẹ́ 40 ẹ bá sanwó.
Sáà lọ tó géètì ni.
Ẹ lọ tó
À ń celebrate ń bí ni.
Ẹ celebrate original happy birthday King Sule Alao Malaika Kíbla Fuji happy birthday.
Madiba Ṣé kàn máa gbé sókè?
Ẹni.
Ṣé kọ́ yìí sókè? Kẹ́hìn náà lè wà dá sí òkú ọ̀bọ̀ bí.
Baálẹ̀ tó wà lọ́wọ́ aṣẹ́ ńkọ́.
Happy birthday, Alhaji Tao Balinga Amowade. Happy birthday, long life and prosperity.
Igba ọdún ọdún kan ni ẹ ṣàmọ́dún, ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ. Ojú owó kì í pọ́n dàda, ojú owó ò ní pọ́n yín. Alhaji Àmọ̀ó Bálíngà, ẹ onílé ńlá ní Kòròdú, ẹ lágbára Ọlọ́run, ẹ ti ṣọdún yẹn, ẹ ṣàìmọye ọdún. Ẹ bẹ́ẹ̀ yìí ṣe ń ṣọjọ́ bí lónìí, bẹ́ẹ̀ náà ni bá mi KS1 Malaika, ẹ oya Kibla Fuji, àwọn náà ń ṣọjọ́ bí, happy birthday fáwọn náà. Àmọ̀wó Àdè, ó ya igba ọdún ọdún kan, máníjà eléré ńlá ó pọ̀, long life and prosperity.
Ọjọ́ tó wáyé òkì ń ṣeré ògùn fọgbẹ́ táwọn òbí ẹ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ, ó yẹ kọ́mọ lu àbí dúpẹ́ o, pariwo ọpẹ́ o, ọ̀rẹ́ mọ́yá láì mú rè o.
Ọjọ́ tó wáyé ló kì í ṣeré òkun fọpẹ́ táwọn òbí ẹ ò lè sọ tó máa jẹ́ láyé.
Happy birthday, Alhaji Sule Alao Malaika, ọmọ Adékúnlé, ọmọ Mojíráyọ̀, aṣọdúnmọ́dún níṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù níṣàwọ̀ aṣoṣùmọ́ṣù, ẹ̀ṣọ́dún èyí ẹ̀ tún ṣe tẹ̀mí táyà tọ́mọ.
Hello everyone, I hope you're doing good. I just want to introduce a new YouTube channel, Orokilawa TV. If you want to watch more comedy scenes and if you want to be entertained, just click below the name of my channel, of my friend's channel, Orokilawa TV. Please don't forget to subscribe, like, and comment. Thank you.